Má jẹ́ kí n dẹni àkọọ́lẹ̀ bò, jẹ́ kí n fàyọ̀lá ọdún ìjà lórí mi àtinú ẹbí mi o. Ògùn ẹkún jẹ́ kó dèwọ̀ fún wa. Má jẹ́ kí n dẹni àkọọ́lẹ̀ bò, jẹ́ kí n fàyọ̀lá ọdún ìjà lórí mi àtinú ẹbí mi o. Ògùn ẹkún jẹ́ kó dèwọ̀ fún wa. Ogun ẹkún jẹ́ kó dèwọ̀ fún wa. Ogun ẹkún jẹ́ kó dèwọ̀ fún wa. Má jẹ́ kí n dẹni àkọọ́lẹ̀ bò, jẹ́ kí n fàyọ̀lá ọdún ìjà lórí mi àti inú ẹbí mi o. Ogun ẹkún jẹ́ kó dèwọ̀ fún wa. Wọ́n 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 ẹnì mi hàn ilẹ̀ bá ń tẹ̀, ẹnì mi hàn ilẹ̀ bá ń tẹ̀, ẹnì mi hàn, ẹnì mi hàn, ẹnì mi hàn ilẹ̀ bá ń tẹ̀, ẹnì mi hàn ilẹ̀ bá ń tẹ̀. Àní ayé mo kọ́ ní Maison des Jeunes tí bá ń tẹ̀ èdìdé wá ní 29 décembre. À ń bẹ̀ yín, owó wọlé ti wà ńlẹ̀, ọlápò kan, ọlápò méjì, ọlápò mẹ́wú yẹ̀fọ́ iná kọ́ ràn wá lọ́wọ́. Ẹ̀bẹ̀ yín ni à ń bẹ̀ yín, èdìdé tilétilé à ń bẹ̀ yín, èdìdé tilétilé àwa kalẹ̀, èdìdé tilétilé ní kéwàá wò wá. Wọ́n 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 má jẹ́ kí n dẹni àkọọ́lẹ̀ bò, jẹ́ kí n fàyọ̀lá ọdún ìjà lórí mi àtinú ẹbí mi o. Ogun ẹkún jẹ́ kó dèwọ̀ fún wa. Wá wá ẹnìmọ èkó èní èjíire, à ń bẹ̀ yín, ọdún kọba aláyọ̀ ìwà ràn wá lọ́wọ́ ní 29 décembre ní Maison des Jeunes ti bọ́n tẹ̀ ké wálẹ̀ ní ké ibà ìmọ̀ ń dọ̀gbà ẹ̀ léèdè ńtsà a kò fún jìyà, a kò fún tàwàdà, èsà wa ètò ọbẹ̀ wa ní ké mú bẹ́ẹ̀ dùn gbà ẹ̀. Wọ́n.